Orí rẹ̀ kò mọ̀ sí iyán lọ. Ìwà nígbẹ́ni dépò ọlá, orí nígbẹ́ni dépò ọba, orí rẹ̀ kò mọ̀ sí iyán lọ. Adẹ́rìífẹ́, orí rẹ̀ kò má tako wá o.
Gbà gbogbo ìṣòro tí ń bẹ ní ayé ọmọ rẹ, gbogbo ẹ̀ láti fọ́ dànù o. Ṣùgbọ́n wọ́n tí o báyìí kò gbọ́dọ̀ kọlẹ̀ tó fi domi rẹ̀ nu.
Ìgbà tó rí gbẹ̀ni níbo lórí ìṣàgbà lọ, orí rẹ̀ kò mọ̀ sí iyán, orí rẹ̀ kò sí iyán délé ọkọ, orí rẹ̀ kò má padà lẹ́yìn rẹ̀. Adẹ́rìífẹ́, orí rẹ̀ kò má bá ọ lọ o, kó o má ṣe rálá tako o. Orí rẹ̀ àpẹẹrẹ, orí rẹ̀ àpèsè ọlá, orí rẹ̀ kò mọ̀ sí iyán lọ.
Ẹ kúṣẹ́ o, ẹ kúṣẹ́ o, ẹ kúṣẹ́ o, ìyàwó ẹ kúṣẹ́ o, akúnáwó ni o, ìrí ó kárí wa o, ìyàwó ní oṣèlú ẹ̀fọ́ mọ́. Orí ẹja yìí lónígbòho mọ́ jẹ o, ká filẹ̀ fún o, a gbọ́dọ̀ sí àwọn àna wa o. Ẹ kúṣẹ́ o. Sáàkì o, ìyàwó ẹ kúnáwó ni o, ẹ sì ìyàwó kódà ó sì kún lára wọn dáadáa. Àwa ní ó ṣe fọ́mọ, lágbára Ọlọ́run á ṣe fọ́mọ.
Ìyá wa, àwọn yìí sì dùn wò lójú gan-an ni o, wọ́n rẹwà pọ̀.
Òótọ́ lọ sọ, àmọ́ òun ò rò wípé Adéríìfẹ́ yóò rí báwọn. Kò ní ìbọ̀wọ̀ kankan bó ti wù ó kéré mọ́ fún àṣà àti ìṣẹ̀ṣe ilẹ̀ wa. Ìwọ lọ rèé ran Àṣàbí lọ́wọ́ pẹ̀lú ìmúra ìyàwó sọ́gbọ́.
Tọ́ ìyá wa.
Ìyá wa.
Ẹ̀hẹ́n, mo dádé. Adéríìfẹ́ yóò nífẹ̀ẹ́ àwọn èèyàn yìí àbí bẹ́ẹ̀ kọ́?
Ìyá wa.
Òun bá sì ti béèrè lọ́wọ́ rẹ kó tó di pé mo ránṣẹ́.
Ayaba. Adébáńgbé.
Ìfẹ́kàyọ̀, bó ló wà ń sáré lọ?
Ó, ẹ má bínú ẹ̀yin ọ̀rẹ́ mi. Mo fẹ́ tètè padà lọ sílé láti múra fún ìgbéyàwó ọmọ ọba.
Òótọ́ mọ̀ ni pé ìgbéyàwó òun mọ̀ ti fẹ́ di ṣíṣe nù. Ọ̀yọ́lé àti Ìgbòho á padà jọ dẹbí kan náà.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ rọra o.
Mo sì tún gbọ́ wípé ọmọọba Ìgbòho rẹwà lọ́mọkùnrin.
Ẹ wo, ẹ fẹ́ lọ́ọ̀rẹ́ èèyàn kan níbi tọ́wọ́ yín ò ti tágbọ̀n. Níbi ẹ tiẹ̀ ti mọ̀ pé ọtí lólùwà.
Táwọn wá sọ fún wọn pé ojú mi ń bẹ lára rẹ̀. Kò sáà ní dá wá.
Bẹ́ẹ̀ ni kò lè dá wá. Torí èmi gẹ́gẹ́ bí ẹnìkan, mo ti ń fojú sọ́nà láti rí àwọn ọ̀rẹ́ rẹ̀ ọkùnrin arẹwà tí wọ́n jọ ń bọ̀ láti Ìgbòho.
Ó ṣeun jàre.
Ẹ jẹ́ rèé sọ́ra yín. Ẹ jẹ́ rèé sọ́ra yín. Kí gbẹ̀yìn ọ̀rọ̀ yín kọ́ mọ́ lọ dàbí tọmọ ṣalé wa. Kí ni?
Mo ró ohun tó dùn.
Kí ni? Ẹ tiẹ̀ dúró ná. Tí ohun tẹ́ wá ń sọ fún mi ni pé kò sọ́kùnrin kankan tó dá mọ́ lọ́yọ̀ọ́lé. Á tó yín ti.
Bẹ́ẹ̀ lára rẹ̀. Ń ra nù ajẹrin awó. Mo ró ohun tó dùn. Kí ló dé? Kí ló dé tó ń bínú?
Kí ló dé tí ì ní bínú? Kí ló dé tí ì ní bínú? Tẹ́yìn méjèèjì ti gbàgbé ni. Pípa àwọn ará Ìgbòho yìí, ó ti pọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa.
Gẹ́gẹ́ bí àwa gan ṣe pa àwọn èèyàn wọn. Ẹ wo, àkókò ti tó tí àlàáfíà ó jọba.
Bẹ́ẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni, Nítorí pé bàá mi á máa sọ nígbà gbogbo wípé àlàáfíà dára ju ogun lọ. Nítorí nígbà gbogbo wípé àlàáfíà dára ju ogun lọ. Nítorí pé èmi gangan mo fẹ́ràn àlàáfíà ni mo ṣe fẹ́ lọ jìnnà sí ìyá mi.
Àṣé nítorí rẹ̀ ló fi fẹ́ràn àwọn ará Ìgbòho, àti wípé bọ́mọ bábá lè ṣe, àwa náà lè ṣe.
Bẹ́ẹ̀ni.
Wo, tó bá jẹ́ torí ìyá rẹ̀ ló ṣe fẹ́ lọ rẹ̀ fẹ́ wọn nígbòho. Wo, ìyọnu ìyá rẹ̀ náà pọ̀ lóòótọ́.
Ó pọ̀ o, ká mọ́ purọ́, ó pọ̀.
Kábíyèsí o.
Kábíyèsí o.
Kábíyèsí o.
Ẹ dákun, kí ló dé tí ń kánjú? Bóyá torí
Torí ìgbéyàwó.
Ń súré lọ bì kan nù, ń súré lọ bì kan nù.
Kábíyèsí o. Ká máa lọ káàkiri lókùn báyìí lẹ́yìn.
Kábíyèsí o.
Ẹ̀yin ìyá wa, tẹ́ ẹ bá rí aṣọ ọmọọba Adéríyìífẹ́, tẹ́ ẹ bá rí aṣọ ọmọọba Adéríyìífẹ́, ẹ̀yin gan ó ti mọ̀ pé èmi Àbẹ̀bí Aláṣọ Òkè, èmi ní ń dára.
Èmi náà mọ̀. Kí lẹ rò wípé ó mú ìyá mi ránṣẹ́ pè mí?
Mo lérò wípé eléyìí yóò dára lára mi tó sàdá tó ìtò fún Adéríìfẹ́ ọmọọba o.
Tó bá dáa tó ń kọ́, kí ló ṣèṣì?
Ìyá wa, ẹ má kó wa kẹ́yìn òjì ẹ jẹ́rìí mi. Ẹ èmi Àbẹ̀bí Aláṣọ Òfì, ẹ mọ̀ pé wọn ò pé méjì nílẹ̀ yìí. Sẹ́yìn náà mọ̀ pé lẹ́yìn ìdílé kábíyèsí ní Ọ̀yọ́ lé yìí, ìdílé bàbá Basọ̀run náà ló kù.
Aṣọ ọmọ mi dà.
Ìyá wa, ẹ wò aṣọ ọmọ yìí. Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o.
Ẹ bá wọn pé Basọ̀run, kábíyèsí ń wá wọn láàfin.
Èyí Táyọ̀ lọ pe bàbá rẹ̀.
Ọ̀dọ̀ ìyá mi.
Bá mi. Bá mi.
Arábìnrin mi, èmi lórí tẹ̀ wọ́n bàbá o.
Bégúndé, akọ́dà ń bẹ́ẹ̀ bí ó fẹ́ rí bá mi ń boná wà.
Bàbá ń bẹnu yẹ̀wò, ṣé bàbá sínú yẹ̀wò ni?
Tí wọ́n bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mo béèrè lọ́wọ́ rẹ̀ ni. Ṣebí ìwọ lẹ̀ sọ tí mo bá wọn wà ní gbogbo gbà. Bó lọ sí ní mo bí tán wà? Bó ló tẹ̀ ṣe dùn lẹ́nu rẹ̀?
Àtòkè òkun wọ́n ti rí gbèrú rẹ̀ wá.
Ó dáa pọ̀.
Basọ̀run ń ṣèpalẹ̀mọ́ lọ́wọ́ fún ayẹyẹ ìgbéyàwó tó ń bọ̀. Ní kése tán bá ti tán báyìí, wọ́n kàn yín lára láàfin.
Ń dúró.
Kó wá lè tó bá òun. Àní ní kése tán bá ṣe tán báyìí, wọ́n kàn yín lára.
Basọ̀run ò gbọ́dọ̀ dá orí adé dúró.
Àgbẹ̀dọ̀.
Ìyáálé mi, kí ni ń ṣẹlẹ̀?
Ẹ máa rọra. Ẹ ṣé.
Akọ́dà. Basọ̀run, kábíyèsí wọ́n yín láàfin.
Kí ló ṣẹlẹ̀?
Gbogbo rẹ̀ ṣe wá rí báyìí.
Ọmọ ọba, ṣé ò nífẹ̀ẹ́ sí bá so òkè ń ṣe rí lára yín ni?
Ṣé yín yín lára ni?
Kì í ṣaṣọ òkè ní ìṣòro mi. Ṣé ẹ rí bí gbogbo àyà mi ṣe gbẹ mọ́lẹ̀ ni? Ṣé ẹ sọ pé ẹ rí ohun tí mò ń sọ ni?
Ó lè rí báwọn lóòótọ́, àmọ́ ní kété tí ẹ bá ẹ bímọ báyìí, gbogbo rẹ̀ yóò jẹyọ síbi ó yẹ kó jẹyọ sí.
Ara yín yóò sì rí rùmùrùmù.
Ẹ ṣé òun àbímọ náà lónìí ká tó ṣègbéyàwó? Kò sọ̀rọ̀ nínú ẹ̀yin onígbà náà. Àbọ̀rọ̀ bẹ́ńbẹ́.
Má bínú.
Àwọn ọ̀rọ̀ akíndanidání tí wọ́n ń sọ. A ní nǹkan gbẹ mọ́lẹ̀, wọ́n sọ̀rọ̀ ọmọ bíbí. Wo Àṣàbí lọ rèé pé arábìnrin Múdádé wá fún mi. Bóyá yóò bá mi sókè ní ọ̀nà tí gbogbo àyà mi ò ní pẹlẹbẹ bíi tọ́lọ ata.
Wọ́n ní.
Kí ni sí ọ?
Tó fẹ́ kí n dègbògi tí agbọmọlọ bá ṣe fún arábìnrin Mọ̀dàdé nù.
Má bínú, má bínú, mo ní láti rí ọ ni.
Kí ni? Súnmọ́ pọ̀ gbọ́dọ̀ rí èmi rẹ̀ báyìí. Kí ni ìṣẹ̀lẹ̀ gan? Má jọ mú mi o.
Wọ́n dé mọ́ ní sùúrù, mọ́ ní sùúrù, áwù. Ẹ̀hẹ̀n, mo fẹ́ dájú wípé ọ̀rọ̀ tá a jọ sọ, ohun tá a jọ sọ ti tẹ́lẹ̀, ó rántí ni o.
Mo rántí.
Alẹ́ òní yìí ni o.
Bọ́nà, báwo ló ṣe kó lẹ́yìn kábíyèsí?
Ìyẹn ò kéré, ìyẹn ò kéré. Ṣùgbọ́n ní kété tó o bá ti rí pé mo kó lẹ́yìn kábíyèsí, ọ ti mọ̀ wípé àsìkò tó nù o. Kó wá rí pé ó lọ dúró fún mi ní ẹ̀gbẹ́ ìyẹ̀wò àwọn ẹrú. Ẹ̀hẹ̀n, ṣùgbọ́n.
Kó wá sí jẹ́jẹ́ o.
Ẹ̀hìn, sí jẹ́jẹ́, sí jẹ́jẹ́. Alẹ́ yìí ni o, wọ́n gbàgbé o.
Ọmọ wa ń dé.
Ẹ dákun, kí ni ìṣẹ̀lẹ̀ gan? Sáwọn òsòkè ti fi mí lẹ̀ ni.
Ó ṣe á ṣe sùúrù.
Kí ni? Kí lo fẹ́?
Àti ìyẹ̀wò arábìnrin Mọ́dádé ni mo ti ń bọ̀. Mi ò rí wọn níbẹ̀. Mo wọ́n náà yíká ààfin, wọn ò sí níbẹ̀, só mọ bí wọ́n wà.
Ọmọọba Adérìfẹ́ mà ló fẹ́ rí wọn.
Wọ́n sì ní táwọn ò bá rí wọn, àwọn ò ní wọṣọ. Kí ni Adétómi kanlẹ̀ bá òun?
Kí ni o?
Àrẹ̀mọ ni. Wọ́n ti kúrò láàfin láti àfẹ̀mọ́jú. Kò sì sẹ́nìkan tó lè sọ pàtó ibi tí wọ́n wà.
Ìyá wa. Ìyá mi, kí ni mò ń gbọ́ nípa Adébáńgbé? Wọ́n ní kò sí láàfin látàárọ̀.
Kò séwu, mọ́ yọra rẹ lẹ́nu.
Ẹ̀ sọ ti dé ni. Ewu bẹ́ ń gbà náà.
Dérìfẹ́, sọrí ń tọ́sí fún mi báyìí ni wípé ọ lọ rèé mọ múra ìgbéyàwó rẹ kọ́ sí. Dérìfẹ́! Bó ni ọmọdé ìsìn máa ń hùwà báyìí? Dérìfẹ́!
Kì í ṣèwà rẹ̀. Àrẹ̀mọ mi rìnrìn kùnrin báwọn. Lóòrọ̀ ọjọ́ tí àbúrò rẹ̀ tí ó dayọ̀ fún, tínú gbogbo ìlú ń dùn àtàwa náà ló wá rìn gbèrègbèrè lọ. Àfàìmọ̀ o, tí láburú kan ò bá ti ṣẹlẹ̀ o.
Kábíyèsí, ẹ mọ́ ìtìjà rú báwọn. A ò tí ì lè sọ pàtó ohun tó ṣẹlẹ̀. Ṣùgbọ́n ń nu àwọn ẹ̀ṣọ́ kan kan lọ rèé kún àwọn tá a ti rán lọ tẹ́lẹ̀. Àwọn irúnmọlẹ̀ ó kúkú wá sí.
Ṣé o rò pé àwọn gbòho
Kábíyèsí, kábíyèsí, ẹ mọ̀ jà rò bẹ́ẹ̀.
Torí ìfura lóògùn o.
Ọ̀rọ̀ yín yé mi, ṣùgbọ́n ẹ já farabalẹ̀.
A lè finá sórí òrùlé sùn.
Ọ̀rọ̀ yín yé mi, kábíyèsí, ẹ̀yin ẹ fọkàn balẹ̀. Àmọ́ wá.
Adérìfẹ́, arábìnrin, kí ni mo ṣe ọ gan-an? Ṣé bọ́n ọmọ pọ̀ lè wọnú ààfin láìsí pé wọ́n ránṣẹ́ pè ọ́?
Agbáriwo, kí ni ń ṣẹlẹ̀?
Ẹ mọ́ bínú. Lára àwọn ọmọ ẹ̀ṣọ́ mi ni, òun ló fẹsẹ̀ pa. Ṣùgbọ́n gbogbo rẹ̀ ti wà dáadáa báyìí. Mo mọ̀ pé ọ̀ kì í fẹ́ rí imí mi látàn. Ṣùgbọ́n nítorí pé èní jẹ́ ìgbéyàwó rẹ̀, gbogbo wa ló bá ṣọ̀rẹ́. Mo sì gbé àwọn ẹ̀bùn kan wá.
Ìwọ kọ́ ni ìṣòro mi, Adétòrò.
Kí wá ni?
Ààrí Adébáńgbé.
Kò yé mi.
Kódà wọ́n ti da àwọn ẹ̀ṣọ́ síta kọ́ lọ rèé wá wá.
Irọ́ o. Ó dáa, èmi náà lè darapọ̀ mọ́ wọn láti lọ rèé wá, àbí? Sákì o. Adébáńgbé mọ̀nù.
Àrẹ̀mọ Adébáńgbé. Àrẹ̀mọ Adébáńgbé. Àrẹ̀mọ Adébáńgbé. Àrẹ̀mọ Adébáńgbé.
Àrẹ̀mọ.
Àrẹ̀mọ
Àrẹ̀mọ, èsì tẹ̀sí wá kó wa sí ìyọnu báyìí. Ọ̀tọ̀ ẹ mọ̀ lọ. Èsì tẹ̀sí wá kó wa sí ìyọnu báyìí. Àdúpẹ́ pẹ́ẹ́ farapa, kábíyèsí retí yín o.
Sálàáfíà ni. Sọ farapa.
Àwọn ọgbẹ́ kéékèèké yẹn ni kì í ṣe nǹkan ńlá kan, kò kọjá ìfaradà.
Ó dá ọ lójú.
Ó dá mi lójú báwo ni.
Adébáńgbé, wọ́n sì kó gbogbo ààfin sí ìyọnu.
Mo mọ̀ rí ọjà yẹn lójú ọgbà.
Ó dà. Ẹ káàbọ̀.
Irú ìrìn pálapàla wo lèyún? Ẹ́ tó bójú wẹ̀yìn. Ah! Irú ìrìnkìrìn wo nu? Báwo mo lè kú bẹ́ẹ̀ ni?
Mo mọ̀. Ẹ má bínú.
Wà á dákú, ó dá lọ dẹ̀gbẹ́. Ah! Èyí léwu o. Léwu o.
Bá mi, mo mọ̀, àmọ́ òun ò kú. Mo wà
Tó bá wá kú ńkọ́, tó bá kú ńkọ́. Má dánwò mọ́ o. Má dánwò mọ́ o. Ah! Lọ dá dẹ̀gbẹ́. Ọmọ bẹ́ẹ̀ ń dá dẹ̀gbẹ́. Na ẹ̀rọ ẹran wo ló pa o?
Sọ gbọ́. Bóyá mo lọ. Ah!
Adétòrò.
Adébáńgbé. Adébáńgbé. Ah! Mo rò pé kábíyèsí ó pọ̀ pẹ̀lú bó ṣe kó gbogbo ààfin sí ìyọnu.
Èmi ni àrẹ̀mọ kan ṣoṣo tí wọ́n ní. Sọ mọ̀ pé tí ajá bá ń sinwin, ìmáa mojú iná.
Ah! Ah! Kábíyèsí ló ń pòwe mọ́ bá wọn.
Bó ni ó jẹ?
Ọ máa gbádùn.
Gbogbo gbádùn. Ṣé o wá gbádùn báyìí?
Mo gbọ́.
Bó ni ó jẹ? Ẹ̀jẹ̀ mi, ọ̀rẹ́ mi, ọmọ Adé, Adétòrò fúnra ara rẹ̀.
Wo, mo wà lálàáfíà níwọ̀n tara mi. Ṣùgbọ́n kí lè ní tó sú, ọ̀lẹ́jẹ̀ mi, ọlọ́rẹ̀ẹ́ mi, àwọn irúnmọlẹ̀ ń bẹ lẹ́yìn ọba bá mi jẹ́ ọ̀hún.
Wọ́n ń bẹ lẹ́yìn wọn náà. Kí ni sí ọ? Ó jẹ́ túraká. Ìwọ ọmọkùnrin tó dùn wò lójú báyìí, tí gbogbo àwọn obìnrin yóò mọ̀ gbọ̀n tẹ̀lé ọ lẹ́yìn. Ó tún wá jẹ́ ẹ̀jẹ̀ ọba. Adétòrò tí ń wẹ̀ lódò tí gbogbo ọmọge ń yọwọ́ ọṣẹ. Wá ní Adétòrò tèmi ni ó gbà, ọmọ ọba tèmi ni ó mú.
Ó kó rẹ sọ́hùn.
Ìwọ náà kó rẹ sọ́hùn.
Ó lè jó òótọ́. Ṣùgbọ́n ta ni ó nírúfẹ́ tí ń bẹ láàrin ìwọ àti Mọ́dádé? Tó o fẹ̀mí ara rẹ wéwu nítorí ìfẹ́.
Adétòrò, wọn ò dédé lọ oko ọdẹ. Adérí ìfẹ́ ni mo ṣe fún, kì í ṣe Mọ́dádé.
Adérí ìfẹ́.
Bẹ́ẹ̀ni.
Sákì o, ẹ má bínú àrẹ̀mọ. Ọmọọba Adérìfẹ́ ní kékeré yọjú sáwọn.
Ó dáa.
Wọ́n lọ yọjú sí àbúrò rẹ̀. Kémi ò dájú kan yọjú sí kábíyèsí.
Ah, má gbàgbé. Ẹmu ògidì tó pé ọ fi ránṣẹ́, má gbàgbé o. Àgàgà èyí tó pé ọ fi ránṣẹ́ sáwọn àna wa. Wọ́n ti mọ̀ pé ẹmu rẹ̀ náà ló dájú ní gbogbo Ọ̀yọ́ ilé yìí.
Kí ó fi ṣe ọ sọ̀hún. Wo, mo ò ní gbẹ́mu wá bá ọ. Nítorí kábíyèsí ni ó ṣe gbẹ́mu wá.
Ọ̀dà yẹn náà dà.
Sọ mọ̀ pé kò sẹ́ni tó lè yájú sọ́ba.
Kò sí.
N ó rí ọ náà. Adébámbé.
Adétòrò mi. Adétòrò.
Adébámbé.
Ọmọ ọkọ ni ẹ́.
Kí ni kábíyèsí sọ? Ohun tó yẹ ń nù. Báwo ló ṣe lo oko ọdẹ láàárọ̀ ọjọ́ ìgbéyàwó mi?
Nítorí mo ti ṣe ìbúra wípé ẹ̀bùn tí wọ́n ó fún ọ ní ọjọ́ tó bá ń rí ilé ọkọ rẹ nù.
Ọ̀rántí.
Mo rántí.
Mo lérò wípé kábíyèsí ò bínú sí ọ jù.
Àti bàbá mi ò lè tó bá wọn. Àmọ́ sọrí ìwọ yìí, inú mi dùn wípé látòní lọ ó ti di ìṣòro ẹlòmíì. Kí ni?
Àfi bẹ́ẹ̀ ni pé àárò mi ò ní sọ.
Lémi. Àárò rẹ̀ ò lè sọ mí o. Kò tiẹ̀ lè sọ mí. Ohun tó sóhun léwu o. Sọ́mọ kò lè sára rẹ léṣe ni.
Lóòótọ́, ṣèbọn mọ́ sọ ní gbogbo ìgbà wípé bí mo ṣe mọ́ ń di ohun ìjà mú, tí mo sì ra mi léṣe, àti wípé n ò lè pé ṣinṣin.
Ọ̀ kì í gbọ́ràn. A ní o fi ìjà jíjà lẹ̀ fáwọn ọkùnrin kó gbé ẹwà ara rẹ lọ sílé ọkọ rẹ lọ jẹ́. Ó jẹ́ mọ́ lọ na ọkọ rẹ ibi tó ń lọ. Torí ọtọ́ ìdálẹ̀ ọ̀pọ̀ o.
Èmi náà mọ̀. Kí ni sí ọ? Sí o.
Mọ́ gbé ara rẹ lẹ̀ lé ọ̀tá lọ́wọ́. Kò sì má tú ara rẹ lẹ̀ pátápátá lójú ogun.
Wọn kì í sọ tá a mi.
Adérífẹ́, eré tó ń ṣe ń wo ti tó. Àwọn àna rẹ̀ á tó dé, já lọ parí ìmúra rẹ̀.
Aya mi, bóò ni?
Àlàáfíà ni mo wà. Sọ́ọ̀ ni dá mi lóhùn.
Àrẹ̀mọ.
Kí ni?
Ó dàbẹ̀ ni wípé ẹnìkan ti tara bọ̀ sọ̀lọ̀.
Màá lọ bí wọ́n lọ.
Adérífẹ́.
Baálé mi. Inú mi máa dùn pé pàdé akọ́dà lọ́nà. Àkókò mọ bí ẹ lọ, a sì láti parọ́ fún un. Ibo lẹ wá lọ gan?
Ibo lọ rò pé mo lọ? Sọ́ọ̀mọ̀ wípé a la àwọn àlejò pàtàkì nílé wa lónìí. Mo sì ní láti lọ jẹ́ kí ohun gbogbo wà létòlétò.
Mo mọ̀, àmọ́ ṣe bí ààfin ni gbogbo ètò yẹ kó ti máa tò. Kí wàá la kọ́dà wá ń ṣe ní?
Kí wàá la kọ́dà wá ń ṣe ní? Kí wàá la kọ́dà wá ń ṣe ní? Ẹ̀yin ẹ̀ṣọ́ sọ́sọ́sọ́sọ́sọ́sọ́ àfi bí ẹyẹ. Wọ́n ti lè rojọ́ jù. Wọ́n ti lè rojọ́ jù. Sáàfin nìkan lè tó wà ní.
Mo rò wípé.
Tá rán ọ lọ́jọ́ rò. Tá rán ọ lẹ́jọ́ rò. Ó kọ́ra rẹ kúrò ní ìkọlọ rẹ̀ gbomi tí wọ́n fi wẹ̀ sínú balùwẹ̀ fún mi. Kọ́yé lọ́yún fún un.
Gbogbo àdùn kan náà sí náà.
Kí ni? Ọ̀rọ̀ òun inú ẹlẹ́dẹ̀ ní gbé kó ya jẹrà mọ́ ọ́nú. Alákọ̀rí.
Kábíyèsí lu bó tò sí mi lára. Wọ́n sì kìlọ̀ fún mi pé kí n má wọnú ìyẹ̀wù àwọn mọ́. Mo sunkún súlẹ̀ ọjọ́ náà ni. Nígbà tó tó sáà kan, ojú Adébáńgbé ò gbà á mọ́. Ló bá ní kí n béèrè fún ohunkóhun tí n bá fẹ́. Níwọ̀n ìgbà tí n bá mọ̀ wípé n ó dákẹ́. Mo bá sọ fún wípé mo fẹ́ lọ oko ọdẹ. Torí ìfẹ́. Kábíyèsí sẹ̀ lómi tán ni o, torí mo fọwọ́ kan ìrùkẹ̀rẹ̀ wọn. Mo sì fẹ́ bojú wọnú adé ni o. Nígbà tí wọ́n fi béèrè ohun tí mo fẹ́, mo tún ní mo fẹ́ lóko ọdẹ. Àbó rí nǹkan. Ah, Adébáńgbé kọ̀. Àmọ́ ó ṣèlérí fún mi wípé òun ó fún mi ní ẹran òun tá bá ti fẹ́ jẹ oúnjẹ alẹ́. Àti wípé fún ọjọ́ 5 lẹ́yìn náà, òun ó mọ̀ fún mi ní ẹran òun. Ó tún wá sọ wípé òun ó lọ pa ọ̀yà fún mi ní ọjọ́ ìgbéyàwó mi kí n lè ní ànító àti àníṣẹ́kù ẹran tí n bá kọ́kọ́ délé ọkọ mi. Ó sì mú ìlérí rẹ̀ ṣẹ.
Kì í ṣe wípé ó fẹ́ da ọkàn rẹ láàmú. Mọ́dádé, tó o bá fẹ́ bínú sí ẹnì kankan, èmi lẹni tó yẹ kó o bínú sí. Tó o sì mọ̀ wípé ọkàn Adébáńgbé kì í papọ̀ tó o bá ń bínú sí. Jọ̀ọ́ dákun. Aya mi, jọ̀ọ́ foríjì. Má bínú.
Mo ti gbọ́.
Báwo ni ibi tẹ́ ẹ lọ? Inú kábíyèsí dùn sí gbogbo ẹ̀bùn mi. Kódà Adébáńgbé tún béèrè fẹ́ mu sí i.
A jẹ́ wípé jáde yín yọrí sí rere nù.
Bẹ́ẹ̀ ni o.
Yín rí dájú pé gbogbo ìbéèrè àrẹ̀mọ di mímú ṣẹ kí n sì fi ránṣẹ́ sáàfin.
Wo, ṣé gbogbo ètò ti tò? A gbọ́dọ̀ dojú tira wa o.
Agbẹ́dọ̀.
Àrẹ̀mọ.
Aya mi. Tó bá ti ń bínú lọ máa ń pè mí lárẹ̀mọ.
Kí ló ń ṣe níyẹ̀wù mi?
Mo ṣe ìlérí pé màá pa.
Ó ti sọ fún mi.
Nígbà tó ti wá sọ fún ọ, kí ló dé tó sì ń bínú?
Ó jáde kúrò láàfin láì dágbére.
Nítorí pé tí n bá sọ, gbogbo yín lẹ gbìyànjú láti dá mi dúró.
Ìwà aláìbìkítà gbáà ló wù.
Mo gbà. Àmọ́ mo fẹ́ mú ìlérí mi sí àbúrò mi ṣẹ ni bí ẹni yìí ṣe máa ń hùwà náà. Sọ tiwa dáríjì mi. Kódà.
Ẹ sì wá gbé ọkàn mi. Kí ni?
Kò sí.
Dúró.
Kò sí kankan sẹ́ẹ̀.
Dúró. Ah! Jẹ́ kí n pe ọmọ Wándé wá kó lọ rèé mú nǹkan wá látọ̀dọ̀ agbọmọlà wá kí n lè fi sí ojú ọgbẹ́ yìí pọ̀.
Má ṣe yọnu, má ṣe yọnu. Ìwọ náà ti tó o. Ìwọ nìkan tí mo fẹ́ lò gan-an láti fi dí ojú ọgbẹ́ náà. Máa bọ̀, ẹ wá jókòó. Ní sùúrù, rọra, rọra. Kò dùn mí, kò dùn mí. Ẹ jókòó.
Dúró, fi mí lẹ̀, fi mí lẹ̀ jẹ́ ń bọ̀.
Kí ni o?
Egbòogi amúnibímọ tí agbọmọlà ṣe fún mi ni. Jẹ́ kí a tẹ̀síwájú.
Ẹ̀yin òun náà dà. Ẹ jẹ́ ká yọ ilé.
Ṣé o gbọ́ ariwo òun?
Mò ń gbọ́.
Ah, ó ní láti lọ gbáradì. Àwọn àna wa ti dé.
Àwọn àna yìí gan-an mọ ìgbà tó yẹ kó máa dé.
Adébáńgbé.
Ẹ ṣé bí o ti mú nǹkan tí agbọ́mọlà gbé fún ọ? Jẹ́ ká sáré sun táàsì.
Yóò ṣiṣẹ́ lára mi títí di ọ̀la.
Àmọ́ kó tó lọ.
A ṣe lálẹ́ òní lẹ́yìn gbogbo pọ̀pọ̀ ṣìnṣìn ìgbéyàwó sọgbọ́n. Ó yá, ó yá.
Aya mi
Mọ́ ọ lọ.
Ẹ máa lọ.
O ní láti gbáradì, mọ́ ọ lọ. Mọ́ ọ lọ. Mọ́ ọ lọ.
Mo ti fẹ́ mọ́ ọ lọ o.
Baálé mi, ṣé ẹ nífẹ̀ẹ́ aṣọ mi? Àbẹ̀bí aláṣọ òkè ní mò ń dára, òun náà ló ṣaṣọ ọmọ ọba.
Ọkọ láhùn dá ní tí ìfojú mi kan lónìí.
Mo rí lówùúrọ̀ yìí tó fẹ́ lọ rèé bomi ara. Èyí táyọ̀ sórí.
Ìyá mi, wọn ò tún fojú mi kan o. Mi ò mọ ibi tó wà o.
Fèyí ṣètò nígbà tó ń wọnú ilé rẹ̀ lọ, ṣebí mo rí ìwà àtọmọ rẹ tẹ́ ń jáde bọ̀.
Ẹ̀hẹ́n, à ń jáde ni.
Àwọlé, ẹ dákun o, èmi mọ bí àwọn ọmọ tèmi wà o.
Èmi náà mọ ibi táwọn ọmọ tèmi wà o. Kẹ́nikẹ́ni má béèrè béèrè tí ò mọ̀gbọ́n wá lọ́wọ́ mi o.
Sẹ́rí rẹ̀ ò burú. Ta ni ń béèrè béèrè tí ò mọ̀gbọ́n wá? Wo jẹ́ n kọ́kọ́ lẹ́lẹ́yọ̀rọ̀ lọ́nà kí n tó wá fàbọ̀ sórí ẹ̀dìyẹ rẹ̀. Ẹ wá, ọmọ mi dà.
Ọ̀kan làwọn.
Ọkàn ara rẹ ó ṣe o. Ọkàn ara rẹ ó ṣe bá ti sọ sọ́nù.
Wo lélu ọkọ̀ bàbá ti ṣe.
Irọ́ ọkọ̀ gba márùn-ún, à á lo oko, ó sì kọ́ gba márùn-ún lónìí. Yé! Yé! Yé!
Àdìsá.
Wo ayé rẹ ti ta lónìí o, ìwọ máa lè rá dáadáa yìí.
Ayé tìrẹ ni yóò ta ìwọ òpònú.
Eyín náà jẹnu rẹ lọ, sójàgbẹ́ rẹ ni.
Èmi ni wọ́n bá sọ̀rọ̀ báwọn, sẹ́mi rẹ jẹ́gbẹ́ ni.
Ara èmi àti rẹ ṣẹgbẹ́ ìwé èèyàn lásán lásán aláìníran.
Àdìsá. Èmi ní bá sọ̀rọ̀ o. Gbogbo wa láìní ẹ̀kọ́ tí mo torí pé jọmọ bàbá bá sọ̀rọ̀ ni o. Gbogbo tí bàbá rẹ̀ bá sì ṣe lẹ̀ àṣegbé ni o.
Ò jẹ́ gbọ́n nǹkan tọ́rẹ́ rẹ sọ kó má bàa parí àjò ẹ sínú túbú.
Ọ ti wá dá báyìí. Fi mí lẹ̀ o, ọ ti dá báyìí o. Sọ bí n bá wá parí ìrìn àjò mi sínú túbú, bí n bá ní parí rẹ̀ bẹ́ẹ̀, kẹ́kọ̀ọ́ wọ̀ mi ó tì ọ́. Bí n bá lu ọdún 5 kúrò ní ọjọ́ orí rẹ̀, kò ní bàbá mi kọ́ ló bí mi. Wọ́n máa lè rárá.
Àdìsá, mọ́mọ́ dán wo. Ọmọ bàbá bá sọ, àánú rẹ̀ ṣe mí. Wo túbú.
Ọgbọ́n tí wí ni, ó sì lè pè mí léèyàn lásán.
Sáwà náà ṣe èèyàn lásán ni. Táì ṣe èèyàn lásán ni.
Èmi ṣe èèyàn lásán, mo kàn lè máa gbàgbà róko, àmọ́ òun ṣe èèyàn lásán.
Àwa náà pé yín jẹ ni o.
Àmọ́ èèyàn burúkú ni wọn náà. Nígbà tó máa ń lẹ̀ mí lóko lórí báwo, ó sì lè gbé kí kò jù mọ́ padà.
Ó bá ní gbẹ́ kó kí n jòkó mọ́.
Èèyàn kú ni ọ́, Sọ ìgbà oko tó rò lónìí, ó sì padà ro.
Ọ̀ ní fẹ́ mi.
Bó bá ní ìyá rẹ kó bá padà lọ roko.
Iṣẹ́ ní ọ̀pọ̀, iṣẹ́ ní ọ̀pọ̀.
Fàyàláyà rẹ.
Ọ̀sẹ̀wé.
Àwọn obìnrin yìí máa kó mi sí ọnu, àwọn obìnrin yìí máa pa mí. Ṣé wàá sọ odindi ọmọ nù ní? Kí ni ìdúró gbogbo yín? Ṣé tẹ́ bá fẹ́ kára sún pa yín, ẹ bá mi wọ́n mọ̀ mi. Kí ni?
Kò sí ibi kankan nínú àgbàlá yìí.
Ọ̀nà mi bọ̀ ọ́n.
Ń bọ̀ lọ gbà lọ látàárọ̀, ń bọ̀ lọ lọ.
Ẹ ṣé dandan ní kó ọmọ kóra rẹ sí ìyọnu kan àbí kejì ni.
Ṣèbí mo ti sọ fún ọ, ó gbọ́dọ̀ fàyílẹ̀ láì sọ fẹ́yàn kankan.
Ẹ gbé gbogbo ẹnu yín kíkan sọ́hùn. Ibo ni gbogbo yín lọ tẹ́ ẹ fi mọ̀ gbà tó fi kúrò nínú àgbàlá yìí? Ṣé kò yẹ ká mọ́ bójú tó ni?
Baálé mi, sọmọ kékeré ni, ọkọ làwọn ìsọmọdé mọ́.
Ṣé bó bá jọmọ rẹ ni sọ̀rọ̀ burúkú tí mo tẹnu ẹyẹ rẹ jáde nù?
Ọmọ ìyá mi ni kò sí.
Ta ló ń dún?
Mo náà ló sátidé yìí. Ẹ wo èmi náà ti mọ lọ sáàfin káwọn àna ọ̀rẹ́ mi tó dé.
Yóò dáa tá a bá rẹ́ni tí ó wàá tọrọ ọ̀wọ́ náà, ṣèbí gbogbo ẹnu burúkú tí ń bọ́ lágbàlá yìí yóò dínkù. Wá, kí ló ń pa ọ́ lẹ́rìn? Ibo ló lọ? Tó ọ̀sán fẹ́ nìkan ni.
Mo lọ rè ṣeré ni.
Ọlọ́run ṣeré. Ó dáa, sórí ètò ṣe lónìí, ó tó bẹ́ẹ̀. N gbọ́dọ̀ rí ọ láàfin.
Ó bá mi, òun lọ sáàfin o.
Kí ni? Wo Bẹ́gúndé, ìwọ dúró tì. Èyí Táyọ̀, mọ bójútó.
Bá mi, àmọ́ ọ̀rẹ́ mi ó.
N ò lè mọ̀ pọ̀ wá.
Èmi ò lọ sáàfin o, èmi ò lọ sáàfin.
Baálé mi ẹjẹ́ ó máa lọ, ń dúró tì.
Ìwọ̀n òkàn mi, kẹ́nìkan sáà ti mọ bójútó.
Bọ́ sí. Dá wà láàárín. Òun lọ sáfì, òun lọ sáfì, bọ́ sí bí ó yẹ kó ká lọ. Ẹ́ tí n bá tún rí ẹ, tí n bá tún rí ẹsẹ̀ ẹ́.
Báwo lẹnìkan ṣe wàá sọ pé ilẹ̀ oko Ọ̀yọ́ ó tóbi jù ọ̀dọ̀ wa lọ?
Kábíyèsí, kò dáa tó.
Àbúrò náà kọ́ ni wọ́n dáko kékèké kékèké wọ̀nyí ni.
Kábíyèsí, òótọ́ lẹ sọ.
Bàá mi, ẹ tí ì rí nǹkan kan o.
Kí ni?
Àwọn ilẹ̀ wọn yìí pọ̀ rẹpẹtẹ síwájú.
Wọ́n ṣe wàá mọ̀ yìí o, ọ̀n bá wọn gbé yìí ni. Àbí náà kẹ́là ń wò yìí ni.
Bàá mi o.
Ilẹ̀ kékèké kókòkò tó ní tó sọ pé ilẹ̀ ọkọ wọn da.
Kábíyèsí, òótọ́ lọ̀rọ̀ tẹ́ ń sọ.
Kábíyèsí, èyí jẹ́ ọjọ́ ayọ̀ àti ìmọ̀sọ̀kan fún gbogbo wa. Kò tún dákẹ́ tó máa ro àwọn ohun tó ti ṣẹlẹ̀ sẹ́yìn.
Ó dáa náà.
Ẹ ǹlẹ́ o.
Níbo ló dà?
Ẹ kúṣẹ́ o. A gbé ẹmu wá fún àwọn èèyàn pàtàkì.
Láti bo?
Láti ọ̀dọ̀ ọmọọba Adétòrò ni, kábíyèsí ló ní a gbé wá.
Ṣé ẹmu tá a fẹ́ fi ṣègbéyàwó nù?
Bẹ́ẹ̀ ni, kódà àwọn kan mẹ́ta ti yà sọ́tọ̀ fẹ́yìn ẹ̀ṣọ́.
Wọ́n láwọn tún yà sọ́tọ̀ fáwọn ẹ̀ṣọ́ tá ò lè mú lẹ́yìn ìgbéyàwó.
Ó dábàá o, ṣùgbọ́n àní dúró de lẹ́yìn ìgbéyàwó. Gbogbo alájẹ tá a mú tá a sì dárayá. Bó ṣe ń jẹnu lé làwa yóò máa ná, àwa náà máa jẹ níta, a máa mú níta. Kò sí pé ẹ̀ ń dúró di ọ̀la, ẹ jẹ́ kẹ́ mú kẹ́ dárayá.
Ẹ ṣé kí n.
Èní ò ń sọjọ́ ọ̀sẹ̀, ó yá, ẹ jọ̀ọ́ wọlé.
Ọ̀dà, ẹ ṣeun, ẹ kúṣẹ́ o, ẹ ṣoríire o.
Àṣẹ.
Ẹ ǹlẹ́.
Tó bá tí ayé nìkan ránṣẹ́ wá pè yín, ṣe wọ́.
Ẹ ǹlẹ́ o, ẹ kúṣẹ́ o.
Adélẹ́wà.
Kábíyèsí.
Ayaba olórí mi. Ǹlẹ́, wọlé wá, wọlé wá. Ẹ ǹlẹ́. Ṣé ò sí o tí mo fi rí ọ ní dédéwé?
Kò sí nǹkan kan. Mo kàn ní wá wò yín bóyá ẹ ti múra tán.
Ìbí mi rèé, ọkùnrin mẹ́rin. Mo dúró gbọ́in gbọ́in. Èmi kábíyèsí igbákejì òrìṣà. Èmi rèé. Àwọn ògbóhùn náà lọ rèé bá sọ̀rọ̀. Ṣé wọ́n ti ṣe tán?
Mo lérò wípé wọ́n mọ tí wọ́n ń tara bọ̀ pẹ̀lú ọmọ rẹ tí wọ́n ní wọ́n fẹ́ fẹ́ wọn.
Kí ló tún dé? Ìbọn ọmọ rẹ wà àbí àríyànjiyàn ń bẹ lórí rẹ ni?
Obìnrin sọ wa ni, ó lóun ò rí ilé ọkọ gbé. Sọ ọ mọ̀ pé ìtìjú ni yóò jẹ́ fún àwa ẹbí rẹ̀ tí wọ́n bá lè padà wálé.
Ọ̀ọ̀, kí ló lè téyìn?
Adérìífẹ́ lágídí, orí kunkun rẹ̀ ti pọ̀ jù.
Wọ́n kọ́ nílé ọkọ ni. Ebi wọ̀ rè. Àbí kí la wá ń sọ? Kí ni? Mo purọ́.
Ọ̀dà, kábíyèsí, mo ti gbọ́. Ẹ jẹ́ fi yín lẹ̀ kẹ́ mọ́ ọ múra. Àwọn àna wa ti ń retí wa.
Àmọ́ wọ́n yìí sànà o. Wọn ò tí ì sanwó orí ọmọdé o. Bí mo bá sanwó orí rẹ̀ ni wọ́n dànù.
Ó dáa, kò burú gbà náà. Ẹ jẹ́ mi ó lọ wo ìyàwó nínú ìyẹ̀wù rẹ̀. Mo rí yín ná.
Ẹ ìwọ ò dúró kí n túṣu dé sàlẹ̀ kòkò.
Ẹ mọ̀ wulẹ̀.
Torí àti ṣu àti kòkò èmi mo ní o.
Kábíyèsí, ẹ mọ̀
tó bá wù mí òun lèmi ṣe. Yóò dáa fún ọ.
Àṣẹ kábíyèsí.
N ò fẹ́, yóò ti pọ̀ jù.
Ọmọọba, ẹ ní láti to gbogbo ìlẹ̀kẹ̀ yìí sí. Kò pọ̀ báwọn náà. Bí gbogbo ọmọ bá ṣe ń wọ ìlẹ̀kẹ̀ lọ́jọ́ ìgbéyàwó wọn nù.
Kí ni ìdí rẹ̀?
Kí ló ń ṣẹlẹ̀? Ọ̀ tí ìmúra tán ni àwọn àna rẹ̀ ti dé.
Ìyá wa, mo bá wí pé gbogbo ìlẹ̀kẹ̀ tá lò fáwọn ti tó.
Nítorí kíni?
Ìyá mi, yóò ti pọ̀ jù. Kí ni ìdí rẹ̀ tí wọ́n fi to adúrú ìlẹ̀kẹ̀ yìí sórí?
Gbogbo yín, ẹ bóde.
Àwọn tọ̀run kún wọn torí pọ̀ jù.
Dérí ìfẹ́, kí gan ni mo ń ṣe ọ̀nà? Ṣé dandan ni kó o tàpá sí gbogbo ohun tó bá jẹ́ ìṣẹ̀ṣe ni?
Kí ni ìṣẹ̀ṣe nínú ká tó?
Àṣà ilẹ̀ wa ni. Àwọn irúnmọlẹ̀ gan mọ̀ wípé mo sa ipá mi lórí rẹ̀. Mo gbìyànjú níwọ̀n tèmi láti kọ́ ọ, láti tọ́ ọ sọ́nà ní gbogbo ọ̀nà tó yẹ níwọ̀nba èyí tí agbára mi ká.
Àmọ́ ìyá mi ṣé bí.
Gbẹ́nu rẹ sọ̀hún, kó gbé gbogbo ẹnu rẹ sọ̀hún. Ṣé bọ́ọ̀sì máa lọ ọkọ rẹ nífọ̀n yìí? Ọkàn tí ọkọ rẹ síta ni. Obìnrin sì pọ̀ lóde tí wọ́n ń retí rẹ̀.
Bàbá mi jí gan mọ̀ wípé òun gbọ́dọ̀ gbé obìnrin àjòjì kankan wọnú ilé wa. Bí bẹ́ẹ̀ kọ́, wọ́n jó wórókún rẹ̀ ni.
Kí ló wí? Ó dà bẹ́ẹ̀. Ó dà wípé ọ̀sán kankan.
Kábíyèsí, ẹ sọ̀rọ̀ ni.
Ẹ dá mi jókòó sí ààhín. Kí lẹ̀ ń ṣe tẹ́ ẹ pẹ́ tẹ́ fi lè tẹ́ ẹ fi dá mi jókòó, kí lẹ̀ ń ṣe rí?
Àṣẹ ní pẹ́ ọ̀nà gbágungbàgun tó wọ̀ lóyún òjì àríbi rìn.
Ẹ́.
A lè rìn tààrà torí ọ̀nà tí ò dáa.
Ọ̀nà gbágungbàgun tó wọ̀ ló ti wá. Àbí àwọn ẹṣin burúkú tí ò ní mìínú tẹ̀ ń gùn káàkiri. Tí àwọn ẹṣin tí ò lè fo kòtò.
Kábíyèsí, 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 ètò ti tó, ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Dalẹ̀ náà, dalẹ̀ náà. Àwọn ẹṣin tíá lẹ̀sìn burúkú.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ò wá wo ẹ̀sìn wa ní mìínú, wọ́n lókun inú, wọ́n sì jẹun kánú ju géńdé ìlú rẹ lọ.
Ẹ́,
Bẹ́ẹ̀ mo sọ.
kí ló wí? Àwọn aráàlú mi lọ.
Kábíyèsí, kábíyèsí, kábíyèsí.
Jẹ́ dódó jẹ́ sọ̀rọ̀.
Ọ̀fun ti máa gbé.
Mo ní jẹ́ sọ̀rọ̀. Àwọn aráàlú mi ló fi ń wé ẹṣin burúkú tẹ̀yìn ń gùn káàkiri.
Ẹ̀sìn mo wí nù.
Ẹ kábíyèsí, ọ̀fun ti máa gbẹ̀yìn mú ní kí ọmọ yẹn dà fún ọ lẹ́mú.
Kábíyèsí.
Wọ́n dáná wọ́n fún alẹ́ mu.
Kábíyèsí.
Nǹkan rẹ̀.
Ẹmu yìí ló dájú ní gbogbo Ọ̀yọ́ ilé yìí.
Èyí ṣe ẹmu tó dáa jù lọ́yọ̀ọ́ lérè. Tá ò mọ̀ ṣe o. Kódà ìsà ẹmu Ìgbòho kì í sẹ́gbẹ́ léyìí.
Kábíyèsí, ẹ jẹ́ á bẹ̀rẹ̀.
Jẹ́ gbọ́rọ̀. Gbogbo yín ẹ bóde. Mo ní gbogbo yín ẹ bóde.
Ẹ gbọ́.
Ẹ ti gbọ́ ohun tí kábíyèsí.
Ọba wọn ní ẹ bóde, ẹ bóde, ẹ̀yin náà ẹ bóde.
Ó yẹ ẹ bóde, kábíyèsí ní ẹ bóde.
Kẹ̀sì gba kínní lọ́wọ́ mi.
Àrẹ̀mọ, ọmọ ìdá.
Ẹ ṣe sùúrù.
Àrẹ̀mọ, kábíyèsí ní ẹ bóde.
Ẹ bóde. Ọba wọn ní ẹ bóde.
Bóde, ìyá, ẹ bóde. Ẹ̀yin, kábíyèsí.
Ìwọ gan Báṣọ̀run bóde. Ṣé ànàgó mọ̀ ń sọ ni?
Kábíyèsí.
Ẹ̀yin, ìwọ ń fi àwọn ẹṣin bú tẹ̀ ń gùn kì í.
Bó jẹ́ wo náà sọ ju bá ń lọ.
Ìyìn rò wípé bí a ṣe fi àwọn méjèèjì lẹ̀ yìí ó dáa tó o.
Àmọ́ kí la ṣe sí? Àkóso ń tá a ṣe.
N ò rò wípé ohun tá a mọ̀ kọ́kọ́ sókè fún kan bẹ́ẹ̀. Wọ́n sọ bí ọba ọlọ́gbọ́n méjì, ayẹyẹ ìgbéyàwó yóò sì bẹ̀rẹ̀ ní pẹrẹu láìpẹ́.
Wá á kọ́ mi. Bẹ́ẹ̀ ni kò wá bá mi láàfin mi, wà á ń bẹnu àtẹ́ lu àwọn gbogbo àwọn
Adébágbé sọ ń gbọ́. Adébágbé sọ dá ọ lójú, sọ dá ọ lójú bá a ṣe fi wọ́n lẹ̀.
Èmi gan ò mọ̀.
Ká ní mo gbà ọ́ láàyè gan-an, ọtí bá gbogbo ìgbèríko mi.
Ṣá nígbà ẹni tá a bá jùlọ àjùlọ náà ní gbà ní mọ̀nàkàì pẹ̀lú ìdí tó dájú.
Irú dìdì kọ́ ìdí òsè ni wàá gba ìdí tó dájú. Èmi tí ti láwọn ohun ogun ìjà tó jẹ́ pé àgbàlódé ni tí ń bẹ lákàtà sàkání mi.
Àwọn ohun ìjà ìgbàlódé. Ẹ lọ́ọ̀rẹ́ sọ fáwọn kìnìún ìjà kan lọ bá wọn tápà wọn mọ̀ jà ló ń tiwọn. Ó jẹ́ sọ̀kalẹ̀ lórí arúgà tó wà kó bára rẹ sọ̀rọ̀ gidi kó ronú. Àwa la lè yàn bí èèyàn akúnlẹ̀ ni akúnlẹ̀ báyìí ni ń sọ̀rọ̀.
Ẹ̀kúnlẹ̀ ọ̀dà náà.
Dúnà dúnà, ṣé ìṣẹ́ ẹmu yín ní Ìgbòho tó dájú ẹmu wálẹ̀ ni?
Mọ̀ bẹ́ẹ̀ nu àtẹ́lẹ̀ ẹmu yẹn, ẹmu náà dáa.
Ẹnu búkú lẹ́nu rẹ̀. Mo ṣáà ń sọ pé kí ni wàá jẹ́ mu kíní.
Ẹmu dáa Ẹmu dáa dọ́pọ̀.
Mo ṣáà ń sọ yìí pé ẹmu Adétòrò ni ẹmu tó dáa ju gbogbo agbègbè yìí rèé.
Ẹmu ọ̀hún dáa. Ẹmu ọ̀hún dáa. Bó jẹ́ ìwọ náà wàá bẹ ká ọgbọ́n òye.
Ìjà àbálẹ̀. Ẹnu búkú ló ní o.
Fún mi lẹ́mu òde.
Àbí ó yẹ yá pé àwọn tó gbẹ́nu sí ara ògiri ń ta kí wọ́n tó rò pé bóyá.
Wọ́n á ti fara wa yà ní ìní.
Kí lẹ̀ ń ṣe ní àyín? Gbogbo yín ẹ̀ ń mutí. Báwo lẹ́ ṣe lè sojúṣe yín bí ìdàrúdàpọ̀ bá dé?
Àkànbí,
Dàrúdàpọ̀ bíi bò ó. Ṣé bí àwọn ọ̀tá wa, àwọn ọlọ́ọ̀lọ́ ti dọ̀rẹ́ wa ìyá bí?
Ọ̀rẹ́ wa bẹ̀bí wa, yá máa mutí ló jẹ.
Ṣé bá a sì lè jayé lẹ́yìn ìgbéyàwó?
Sọ wàá sọ pé kábíyèsí ò mọ ohun tí wọ́n ń sọ ni.
Rárá o, n ò jẹ́ sọ báwọn o, orí mi ò gbé o.
Ó dà bẹ́ẹ̀, nítorí kábíyèsí fúnra wọn ni wọ́n pàṣẹ pé ká máa jayé lọ gba ẹnu akọ́dà, àbí bẹ́ẹ̀ kọ́?
Rárá, n ò mú o, n ò mú.
Sọ wàá máa kọ kábíyèsí lóhùn kan.
N ò kọ kábíyèsí lóhùn, àmọ́ n ò mú. Mo rí yín ná.
Ó máa ń lọ.
So mọ̀ wípé ẹni bá fẹ́ ṣe bí akọ́dà kò lè ṣe bí a ṣe ń ṣeun. Yá máa mutí lọ jẹ.
Wọ́n lè ṣe bá a ṣe ń ṣe, wọ́n lè mutí, wọ́n sì lè láyà lé.
Kí ni ń dá wọn dúró? Ó yẹ kán ti wá mú mi báyìí.
Mo mọ̀ dájú pé kò séwu. Ó ní láti ní sùúrù ni.
N ò ní sùúrù mọ́. Mo fẹ́ lọ wo ohun tí ń dá wọn dúró.
Rárá, Adérífẹ́, o ò lè lọ rọ́kọ rẹ̀ láìsí pé ẹ ti ṣègbéyàwó.
A lè mọ́ ṣe ìgbéyàwó kankan tí àwọn bàbá wa méjèèjì bá sì ń bára wọn jà.
Adérífẹ́, ó ti mọ́ ń ronú jù, ó lè mọ̀ sí nǹkan kan.
Àfi kó mọ̀ sí ni o, torí tí bàá mi bá fi lè kọ̀ pé kí n fẹ́ ọba Bámijí, èmi àti ọba Bámijí yóò sá lọ ni o.
Sá lọ bí ti bò ó, só wá lè tó bá òun ni. Àmọ́ Dérìfẹ́, ṣé lóòótọ́ ni ọ lè ṣe ohun tó sọ ohun?
Kò sóhun tó kàn mí. Mo nífẹ̀ẹ́ ọba Bámijí, ohun tó sì ṣe kókó jù nù.
Ẹ mọ̀ tí ẹ tí ríra yín ju ẹ̀ẹ̀kan tàbí ẹ̀ẹ̀mejì lọ.
Bí ọ̀rẹ́ mi.
Kì í sì ṣe pé gbogbo ìgbà tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí bóyá ẹ sọ̀rọ̀ síra yín. Bó ló ṣe wá mọ̀ dájú pé o nífẹ̀ẹ́ rẹ̀?
Kásá sọ wípé ìfẹ́ àmútọ̀run wà ní. Látọjọ́ tí mo ti kọ́kọ́ fojú kan arẹwà ọkùnrin tí wọ́n ń pè ní ọba Bámijí ọ̀hún ni mo ti mọ̀ wípé mo ti ṣubú sínú agbami ìfẹ́.
Dérìfẹ́. Ìfẹ́.
Àbúrò rẹ̀.
Kábíyèsí.
Kábíyèsí.
Yóò dáa fún yín. Orí adé ó gbè yín. Ó yẹ bóde, mo fẹ́ bá ọmọ mi sọ̀rọ̀. Adérèfẹ́.
Bá mi.
Mo ní kí n wá kájọ sọ̀rọ̀ kí gbogbo ayẹyẹ ìgbéyàwó tó bẹ̀rẹ̀.
Bá mi. Ìtumọ̀ rẹ̀ ni wípé a ó ṣègbéyàwó.
Àṣà ní í ṣe. Kí ló ń rò tó fi rò pa àní ṣe mú? Á ṣe.
Kí lẹ fẹ́ bá mi sọ?
Gbọ́ mi. Ṣé o rí gbogbo bàbá tó tó bàbá, gbogbo bàbá tó jẹ́ bàbá ọmọ, bàbá òótọ́, gbogbo wa là ń retí irú ọjọ́ òní. Bí kí ọkùnrin fa ọmọ kó fà lọ́kọ lọ́wọ́ báyìí. Ìwúre tó dáa ni. Mo sì dúpẹ́ fún àwọn tó tẹ̀lẹ̀ idó, àwọn bàbá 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 mi. Mo dúpẹ́ lọ́wọ́ wọn pé ojú mi rí ọjọ́ òní.
A dúpẹ́.
Ṣùgbọ́n bó ti ṣe ń dùn ló tún korò. À ń jayé mọ́yà náà ni. Jayé mọ́yà ni. Bí mo ṣe ń wò ó, tí mò ń wò ó, kó máa lọ dàbí pé òní ni wọ́n ò rí ọmọ.
Bá mi, mọ́ sọ̀rọ̀ báwọn. Igbó nọsẹ̀ jù báwọn náà. Yín wọn mọ yọjú sí yín lóòrèkóòrè.
Ọmọdé sí ọ. Ilé ọkọ ò rí báwọn. Ṣùgbọ́n bó ṣe wà ń lọ yìí, rántí Ọmọ ẹni tí ìwọ ṣe o. Ẹ kó rántí pé ilé ọba ló ti jáde wá. Ẹ̀jẹ̀ tí ń bẹ lára rẹ, ẹ̀jẹ̀ mi ni. Mi ọkùnrin mẹ́wàá. Ẹ̀jẹ̀ tí ń bẹ lára rẹ, ẹ̀jẹ̀ àwọn bàbá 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 mi tó tẹ̀lé idó ni. Wọ́n gbàgbé o, kì í ṣe pé a fi ọlọ́kọ tó wá láti ilé ọba kan. Ìwọ gan fúnra ẹ, ilé ọba ló ti wá. O gbọ́dọ̀ gbàgbé o.
Bẹ́ẹ̀ni bá mi.
Má fi jẹun o. Fi sọ́wọ́ òsì kò mọ́ fi mú kọ.
Ń rántí.
Sóyé.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣeun kábíyèsí.
Torí bọ́rọ̀ ìṣerí, ọkàn ìyá rẹ̀ gan ò balẹ̀. Torí tó ń ṣe ni pé ń wò pé bóyá wọ́n tẹ̀jú wa mọ́lẹ̀. Mo wá ní ọ̀ọ́, ìbá wa la bí ọ, ìbá wa la kọ́ ọ, gbogbo ń tá a kọ́ ọ gbọ́dọ̀ gbàgbé ni. Ilé ọkọ, ilé ẹ̀kọ́ ni. Ló ti yé ọ.
Bẹ́ẹ̀ni kábíyèsí.
Mo ló dá mi lójú pé ò ní fojú mi gbolẹ̀. Àbí ìrí sọ?
Wọ́n jẹ́ ọmọ amúyangàn ni.
Yóò dáa fún ọ.
Àṣẹ.
Kúnlẹ̀, ẹ̀ ń wúre fún ọ. Ọmọdé yóò dáa fún ọ.
Àṣẹ.
Ò ní ṣìrìn o.
Àṣẹ.
Bó ṣe ń lọ yìí, ẹ̀mí mi ò bá ọ lọ.
Àṣẹ.
Gbogbo àwọn irúnmọlẹ̀ ìlú yìí tó dá ìlú yìí sílẹ̀, wọ́n ó tẹ̀lé ọ lọ.
Àṣẹ.
Ò ní ṣiṣẹ́ o.
Àṣẹ.
Ó bí ṣubú, ó bí wàlẹ̀.
Àṣẹ wàá.
Ìyàwó wa olójú òge, ìyàwó wa olójú, ẹ máa gbéyàwó wa ò lárugẹ. Ìyàwó wa olójú òge, ẹ máa gbéyàwó wa ò lárugẹ. Ìyàwó wa olójú òge, ìyàwó wa olójú òge, ìyàwó wa olójú òge, ẹ máa gbéyàwó wa ò lárugẹ. Ìyàwó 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 ìyàwó, ẹ bá wọn jíjó ìyàwó, ijó òge, ìyàwó ìyàwó. Ọ̀gẹ̀dẹ̀ gbọ́dọ̀ kó yàgò. Ọmọ ni yóò sì ní. Ọ̀gẹ̀dẹ̀ gbọ́dọ̀ kó yàgò. Ọmọ ni yóò sì ní o. Àwọn ọmọ wẹ́wẹ́ bẹ̀lẹ́bẹ̀rẹ̀. Àwọn ọmọ wẹ́wẹ́ bẹ̀lẹ́bẹ̀rẹ̀ o. Ọ̀gẹ̀dẹ̀ gbọ́dọ̀ kó yàgò. Ọmọ ni yóò sì ní. Ọ̀gẹ̀dẹ̀ gbọ́dọ̀ kó yàgò. Ọ̀gẹ̀dẹ̀ gbọ́dọ̀ kó yàgò. Àwọn ọmọ wẹ́wẹ́ bẹ̀lẹ́bẹ̀rẹ̀. Àwọn ọmọ wẹ́wẹ́ bẹ̀lẹ́bẹ̀rẹ̀ o. Ọ̀gẹ̀dẹ̀ gbọ́dọ̀ kó yàgò.
Kábíyèsí o, kábíyèsí o, kábíyèsí o. Ẹ̀yin ará Ọ̀yọ́ lé! Ẹ̀yin ará ìlú Ìgbòho! Ẹ̀rí nǹkan, Ọ̀yọ́ lé ìlú Ìgbòho. Ọjọ́ ayọ̀ lọ́jọ́ òní. Kódà bẹ́ẹ̀ yẹn bá jẹ súnú mi lónìí kò lè kọsẹ̀. Torí gbà tí ìdùnnú tó bá ṣubú láyọ̀, ìdùnnú yà kí ọmọ jẹun. Kẹwàá máa wò nígbà tí ọmọ ọba ìlú Ìgbòho tó wá ní òdòdó kan, gbogbo òkè tí wọ́n fò, odò tí wọ́n fò tó méje, odò tí wọ́n fò tó méje. Ọjọ́ lé ní àárín ló ti wá ródòdó, òdòdó tó rẹwà. Ló wá ní òdòdó yìí o, òun ọjà. Ẹjẹ́ aláwa náà wà níbi gbogbo. Ṣé wá rí bó ṣe wá jẹ́ o? Òní ìwá jẹ́ ọjọ́ mọ́nigbàgbé nù tán lú Ìgbòho àti tàn Ọ̀yọ́ lé. Torí ńgbà tọ́yọ́ lé àti Ìgbòho tí wọ́n bá papọ̀ báyìí pẹ̀kí pẹ̀kí, ọ̀tọ̀ọ̀tọ̀ ọ̀rọ̀ rọ̀rọ̀ ni, ọ̀tọ̀ọ̀tọ̀ là á jẹ̀pà, ọ̀tọ̀ọ̀tọ̀ là á mú mu mu ẹ̀ sáwọn ọ̀gbọ́n tọ̀ọ̀tọ̀. Bó ṣe rí nu, gbogbo ètò ti wá tò báyìí o, ó ti tò ń sẹpẹ́. Ká mú yàwó wa ń lókun, ṣùgbọ́n kó tó di bá mú yàwó wa, wọ́n ní òṣùpá lé téńté ọ̀rẹ́ wa, òṣùpá lé téńté ọ̀rẹ́ wa, Adérí ìfẹ́ farajọ òṣùpá, ọmọ ròrò bí alẹ́ ó lé téńté.
Àwọn aráàlú gbòó náà obìnrin tá a bá sọ tiẹ̀, ẹ bá sọ pé àṣẹ̀ṣẹ̀ yọ oòrùn tó wuyì, àṣẹ̀ṣẹ̀ yọ oòrùn tó wuyì, ọba bá ń jí lòrùn òwúrọ̀ lókè o, àṣẹ̀ṣẹ̀ yọ oòrùn. Ọ̀dà ètò títò báyìí kán mú ìyàwó wa lókun, kábíyèsí o.